Bí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bí 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bílé bá ń yin jẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, olórí ilé ní kẹ́ ẹ jẹ́ ká bí. Ìdí ni pé àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní bí ìlú bá ń torí àgbà bàjẹ́, wọ́n aláìmọ̀ wàá hù wọn ni, torí pé agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn. Mo tún kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí ìṣe mi, torí bàbá wọnú ilé kan, ìyáálé ilé ńlá kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbàkọ àdédédókò wọn júbà èèrà, àìtètè júbà èèrà níṣẹ́ fi pẹ́ wọn lóko tí tọmọdé oko fi tán wọn tán tí fi tán ní sóko. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, ẹ kú etí gbọ́, ẹ kú ojoojúmọ́, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́, ẹ kú kó lè bá a dáa tí gbogbo àjọ ń bá kiri. Ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá yóò tù, yóò bà, yóò dẹ̀ wá lọ́rùn gbẹ̀dẹ̀ ní dẹ́kókò lágbàlá ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kọ́ yàgàn tútù tútù làbálẹ̀ olúwẹ̀rí. Ìgbésí ayé wa ó tutù yóò bà, ilé ayé wa ó dùn yóò tò, kíkan kíkan kò ní wọ̀rọ̀ wa, èyí tí ó bá wọ̀rọ̀ wa tí yóò kan gàárì ni. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Èdè àti àṣà Yorùbá pẹ̀lú àwọn nǹkan àjogúnbá wa ńlọ́jẹ́ kókó ohun tí èmi bá wáyé tàbí kí n rí gẹ́gẹ́ bí ojúṣe mi nílé ayé tí mo wà yìí, ní dúníyàn ẹ̀kan tí mo wá yìí. Lórí ọ̀rọ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ pé kò níyàn nú pélé Ifẹ̀ lórírun wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ àwọn ọba aládé, ni wọ́n ti kọjú ìjà sílé Ifẹ̀. Àtúbọ̀tán wọn ò fi gbogbo ara dà, torí pé ìjà ogun tí wọn ò lè ṣẹ́ ni wọ́n ń gbìyànjú àti jà. Bí wọ́n ṣe ń kọjú ìjà sílé Ifẹ̀ ni wọ́n ń kọjú ẹ̀tanú, ọ̀tẹ̀, ìbínú dúnkùú sí àpèrè Oòduà àtẹ̀ntí bá ń bẹ lórí àpèrè Oòduà. Orí Ọọ̀ni àná ló ti bẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ lórí Ọọ̀ni tìjẹta tàbí tìjẹrin. Ìdí ni pé ẹ̀yìn àjànàkú láyò gbó, kò sẹ́ni ó jẹ́ yagada lójú erin. Ọọ̀ni àná sì rèé, kò sẹ́ni tí yóò sọ pé lèbi ọ̀pọ̀n mọ́ rè àgbínú lè gbíngbin ni àkúnnú lẹ kùnkùn ni. Ẹnikẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn yóò máa kùn ní tẹ́rìtìrì rẹ̀ ni, kò gbọ́dọ̀ kùn jákè, kò gbọ́dọ̀ kùn jáde. Ojú ná kọ́lé wùrà oorun. Àjàó Àró látọ̀yọ́, láti Wó, láti Ùgbòmẹkùn, Ugbo Kingdom, Ọfà ń wá sílé Ifẹ̀, Ọfà ń wá sórí àpèrè Oòduà. Ta ló wá rógun ọ̀sẹ́ nínú wọn? Ẹ̀tẹ́ àtàbùkù wọn bá bọ̀. Èyí tí mo fẹ́ sọ lónìí ti kábíyèsí Olúgbò ni. A ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ nípa wọn àti bí ìran wọn ṣe kúrò nílé Ifẹ̀. Wòye Àṣírí Olúyàrè tó jẹ́ ìran wọn sì wà nílé Ifẹ̀ lónìí. Ohun kan tó jẹ́ kàyéfì fún mi Ní wípé àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tó jọba lé wọn lórí, Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ló ràn wọ́n lọ́wọ́ dépò tí wọ́n wà. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ kópa kan tàbí kejì dépò tí wọ́n wà. Ẹ̀já bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta àti Ọọ̀ni Adérẹ̀mí Tadéníkáwò àti Ọọ̀ni Okùn Adésíjú Adé Olúbùṣe kejì ni wọ́n ràn wọ́n lọ́wọ́ láti dórí àpèrè baba ńlá baba wọn. Olúgbò Ọba Okùn Adésíjú Adé ńlọ ràn wọ́n lọ́wọ́ láti dépò baba ńlá baba wọn. Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ńlọràn Ọba Adéwálé Àkànbí láti dórí àpèrè baba ńlá baba tiẹ̀. Ìyàlẹ́nu bẹ̀ wá ni pé ẹni ó fi ní joyè, ẹ̀jẹ̀ rẹ̀ látẹ̀wọlé wọn fi ṣe. Kálukú wọn gbọ̀ pàṣẹ, wọn gbé èkú dà, wọ́n bọ́ sórí àlééfà tán, ẹni ó fi wọ́n joyè wọn kọ́ ń kọjú ìjà sí. Bó lọ̀rọ̀ tí Olúgbò ṣe lọ, bó ló ṣe kan Ọba Síjú Adé Olúbùṣe kejì, ẹbí tí kí mọ̀ pèrè òsúnmọ́lẹ̀ súnmọ́ ẹni òkúnmọ́ ló sùn kúnmọ́ láta. Níbi tó bá wà lónìí, ilẹ̀ rẹ o. Ilé Ifẹ̀ gbọ́dọ̀ gbà wípé àwọn lọ́ba nínú Ọba Okùn Adé Síjú Adé, àtọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé. Níbi tó bá wà lónìí, lẹ́ẹ̀kan sí, ilẹ̀ rẹ. Mo gbádùn kábíyèsí tá a wí púpọ̀ jù lórí ọ̀rọ̀ tí Olúgbò. Bó ni wọ́n ṣe pàdé pẹ̀lú Ọọ̀ni Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì? Ìtàn tí mo fẹ́ sọ yìí, ẹni tó súnmọ́ kábíyèsí pẹ́kípẹ́kí, ìyún Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì, ni wọ́n sọ ìtàn náà fún mi ní bí ọdún 8 sẹ́yìn. Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́dún náà lọ́hùn-ún. Kí ni tó ṣẹlẹ̀? Ọba Olúgbò ní ń lọ sí United Kingdom lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n ti wá wà níbi tí wọ́n máa ń jókòó sí kí wọ́n tó board wọn. Ó wá jẹ́ déédéé ọjọ́ tí Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì táwọn náà lọ sí United Kingdom, the same plane ni wọ́n jọ wọ̀ lọ́dún náà lọ́hùn. Kábíyèsí Olúgbò ti jókòó kalẹ̀ tipẹ́tipẹ́. Lójijì tí wọ́n gbójú sókè, wọ́n kàn wá ń wú àwọn èèyàn tí wọ́n kúnlẹ̀ lọ rẹpẹtẹ, táwọn ọkùnrin dọ̀bálẹ̀ lọ rẹpẹtẹ. Ta ni ń bọ̀? Sáàrẹ ni? Ṣé gómìnà ni? Ńgbà tó ń tọ̀ ó dé, ó di Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì, ẹbẹ̀tẹ̀ kí mọ̀ pèrè. Iyì àtàpọ́nlé ta wí pọ̀. Ọba Olúgbò wá wò wípé èèyàn kan ni wọ́n ń dọ̀bálẹ̀ tí wọ́n ń kúnlẹ̀ kí o, ipò ọlá mọ̀ dá o, ipò ọba mọ̀ wuyì o, ọmọ ọba sì làwọn náà o. Ńgbà tí wọ́n dénú pléènì, ọ̀tọ̀ níbi tí àyè kábíyèsí Olúgbò wà, ọ̀tọ̀ níbi tí àyè Ọọ̀ni Olúbùṣe wà. Ṣùgbọ́n láàrin ìrìn àjò wọn, Olúgbò dìde kúrò láàyè wọn, wọ́n bá bá Okùn Adésíjú Adé láti ṣe àfihàn ara wọn fún bàbá. Kábíyèsí, ẹ mọ̀ mí o. Eléyìí olóhùn ọ̀mọ́ o. Èmi ni lágbájá lágbájá, ọmọ lágbájá, láti ìlú bí báyìí bí báyìí. Ifẹ̀ náà sì làwa náà o. Ifẹ̀ láti kú, Ifẹ̀ làwọn baba ńlá baba ti kú o. Oyè ìdílé wa sì kan o, ó sì wù mí kí n jẹ́ kọ́kọ́rọ́ bẹ̀yìn ajá jẹ́. Bẹ́ẹ̀ bá lè ràn mí lọ́wọ́. Àsìkò gbà náà jásìkò gómìnà Olúṣẹ́gun Mímíkò. Ntí bàbá wa Síjú Adé sọ́ngbà náà ni pé ó sì jẹ́ bí wọ́n tún ṣe ń bọ́lẹ̀ ní London, Olúgbò tún wá bá bàbá lòtẹ́ẹ̀lì wọn, wọ́n tún jọ sọ̀rọ̀. Ńgbà wọn padà dé Nàìjíríà lóòótọ́, bàbá wo Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì, wọ́n gbìyànjú púpọ̀ láti fi ọ̀rọ̀ yìí lọ gómìnà Olúṣẹ́gun Mímíkò. Wọ́n dẹ̀ rí kinní ọ̀hún ṣe, Ọlọ́run dẹ̀ bá wọn lọ́wọ́ sí i.
Ìyàlẹ́nu ló tún wá jẹ́ ń bá àwọn ọ̀rọ̀ tí ọmọ jáde lẹ́yìn rẹ̀, ọjọ́ ọ̀rọ̀ tó ń bá yẹn lọ́kàn jẹ́. Ìkànnú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń bẹ níwájú mi, ṣùgbọ́n kí n tó sọ, mo fẹ́ yà ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín pápápá náà ni. Tí n bá ti ń padà dé, wọ́n wọnú ẹ̀ láì fi po bọyọ̀, á dẹ̀ parí ẹ̀ lọ́wọ́ kan. Ẹ̀ ṣe pọ̀.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. A ti sọ̀rọ̀ lórí oríṣiríṣi nǹkan, lórí ìdojúkọ ẹ̀dá, ìṣòro n táwọn èèyàn ń là kọjá ní ìsọ̀rí ìsọ̀rí. Mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan, pàápàá jùlọ oríṣiríṣi ẹ̀ láti nígbà táwa ní kékeré, tó jẹ́ pé bọ́n bá wà nínú ìṣòro, wọn kì í lè kúrò lójú kan. A máa ń pe ogun tí ń jà wọ́n lógun orí ìṣó. Wọ́n máa ń ṣàdúrà kan fún wa pé a ní di ẹni tán so mọ́lẹ̀ nídìí ọdán tàbí ẹni tí wọ́n ń fẹ́ gbá fún lóúnjẹ. Ẹni tán bá ń fẹ́ gbá fún lóúnjẹ, wèrè nìyẹn. Ẹni tán so mọ́lẹ̀ nídìí ọdán, tí ò lè kúrò lójú kan ní ọ̀bọ ni. Wọ́n máa ń sọ pé ìdí ọdán ni yàrá ọ̀bọ, ẹ̀wọ̀n nílẹ̀kẹ̀ díẹ̀. Ogun orí ìṣó, bàbá, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ rí sí?
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára.
Kábíyèsí.
A dúpẹ́ nítorí pé ẹ tó tú àwọn kan sílẹ̀ lénìí.
Oh yes.
Ògo ní forúkọ yín, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo àwọn olùwo ètò, mo gbàdúrà pé kí Ọlọ́run kó jọ̀ kó yọ gbogbo wa, orí kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan, ọmọ kọ̀ọ̀kan kúrò lórí ìṣọ́ ayé lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ogun orí ìṣó jẹ́ ogun tí ó burú jáì. Nígbà míì tí ogun bá ń jáyàn tàbí tí èèyàn bá wà nínú ìlàkọjá, tí bá sì ń lè sáré kiri, ó máa ń jẹ́ nǹkan ayọ̀. And then ìyẹn máa ń fi hàn pé ẹni yẹn lè bọ́, ó lè tètè bọ́ lọ́wọ́ ogun, because but tó bá ti di pé
tó bá ti lè jáde káàkiri, yóò lè rìn débi tí wọ́n ti ṣe lóore, ibi tí wọ́n ti mọ nǹkan tí ń ṣe, tí wọ́n ti lè wọ́nà àbáyọ.
tí wọ́n ti ṣe lóore. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti di pé èèyàn wà ní ojú kan, èèyàn ti bọ́ sí ogun orí ìsọnù.
Wà lójú kan.
Ogun orí ìsọ dẹ̀ rí, ọ̀tá máa ń fi ń dá èèyàn lóró ni.
Gbogbo ẹ̀yin tí wọ́n so ọmọ yín mọ́lẹ̀, bóyá àìsàn náà fi so wọ́n, bóyá ìpọ́njú ni, bóyá ìnira kan tí kò kàn lè kó lójú kan mọ́, Bóyá
bóyá àìláṣeyọrí ni. àìláṣeyọrí ogun orí ìṣó náà ni.
Mo gbàdúrà pé lónìí Olúwa ó tú yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹni tí kò rí solution sí ìṣòro tó ń jà, ogun orí ìṣó ló wà.
Orí ìṣó náà ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tí ń ṣiṣẹ́ tí ò lákòjọ, ogun orí ìṣó ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ní stroke tàbí tó ti ń rí àmì stroke nínú àgọ́ ara rẹ̀, A wá rí i pé àwọn ọ̀tá ni wọ́n máa fún un lóúnjẹ.
Ogun orí ìṣó ń bọ̀.
Àwọn ẹbí á ní ẹ̀ ìgbà tó lówó lọ́kọ̀ kú pè wá, Àmọ́ nǹkan kan kò mọ̀ wá.
Kò mọ̀ wá. Kò fowó ẹ̀ mọ̀ wá.
Ọ̀tá tí ń yọ wọ́n lẹ́nu yẹn, àwa ni ẹ lọ gbé wá. Ogun tí máa ń de ìyàwó tọkọ ò ní lè sọ̀rọ̀ pé ẹ gbọ́dọ̀ gbé nítorí pé ọmọ wọn kéré.
Nígbà tọkọ gan ò lágbára.
Bẹ́ẹ̀ ni, tọkọ ní lágbára láti lè gbìjà rẹ̀ mọ́. Ọmọ náà tún wá kéré, ọmọ ò lè sọ pé no, ẹ fi bàbá mi lẹ̀.
Ẹ fi màmá mi lẹ̀.
Ẹ fi màmá mi lẹ̀. Àǹdẹ́ ogun orí ìṣó ni wọ́n wá gbé lọ, wọ́n á ní wọ́n gbé padà lọ sí abúlé. Tó bá gbé lọ bẹ̀, àwọn èèyàn tínú wọn ò dùn sí, àwọn náà mọ̀ fún lóúnjẹ. Ogun orí ìṣó jogun tó burú nù ìrìn àjò èèyàn. Àǹdẹ́ àwọn tó bá fi ń jà, àwọn èèyàn máa sáré, wọ́n máa gbìyànjú, kò ní jọra wọn mọ́. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ nípa ogun orí ìṣó, ìpele mẹ́ta ló wà. Àwọn kan wà, aṣọ àgọ́ ara wọn mọ́lẹ̀. Àwọn kan wà, ẹ̀tọ́ wọn la so mọ́lẹ̀. Àwọn kan wà, ògo wọn la so mọ́lẹ̀. Ògo ò ní sọ̀rọ̀ láwùjọ àwọn ẹlẹgbẹ́, ẹ̀tọ́ rẹ̀ kò ní rí gbà.
Kò ní tẹ̀ lọ́wọ́.
Kò ní tẹ̀ lọ́wọ́, àlàáfíà rẹ̀ ò ní péye. Gbogbo àwa tó bá ti wà ní category yẹn àti wà ní ogun orí ìṣó. And then ọ̀nà àbáyọ ni pé ká pe Jésù. Ẹnìkan wà, arọ ni, ọ wà níbì kan gbá, ọ wà níbì kan tọrọ agbe. Jésù sọ bóyá dìde kó o sì máa rìn, ọyọ kò lórí ogun orí ìṣó. Gbogbo ẹ̀yin tó gun orí ìṣó ń bá jà lónìí, ọ̀run ó gbà yín lórúkọ Jésù.
Amen. My lovely brothers and sisters, àwáwí asán kan ò sí pé bàbá wòlíì Reuben Àìkọrin pẹ̀lú ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run tó nígbàgbọ́ pọ́lọ̀ nìkan ló lè ṣe, torí kò sẹ́ni méjì táwọn ọbẹ̀ ju Ọlọ́run lọ. Ṣùgbọ́n àṣírí ogun tó ń jà ọ́, tó fi ń fòògùn ẹ̀tẹ̀ wo làkú ègbé, tó fi ń fòògùn orí fọ́ wo lórí irun, ń lo nílò wòlíì fún. Wòlíì dàbí dókítà tí ó ṣàyẹ̀wò ara fún ni. Bàbá, ẹ bá ń sọ nọ́mbà tí wọ́n pè é sí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lórí WhatsApp lélẹ̀: 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp ká jọ gbàdúrà papọ̀.
Gẹ́gẹ́ bàbá ti sọ, wọ́n máa ń sọ̀nà fún yàn lórí aago, o ò nílò láti rí wọn sójú, torí pé kò síbi táfẹ́fẹ́ kì í fẹ́ dé. Wọn bàbá wa ní afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kàngí ògòlà. Níbikíbi tó bá wà, àṣẹ ọ̀rọ̀ ọba ọ ń bẹ̀, ìmọ́lẹ̀ ó tàn sí ọ, wọn ó rí ìpìlẹ̀ ògùn ayé rẹ̀. Nọ́mbà bàbá rẹ̀ lẹ́ẹ̀kan sí: 07084742061, 07084742061. Títí ìgbà mi, àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, àní gbọ́ bí sí, ẹ̀yin náà ò ní gbọ́ bí sí wa. Ó dìgbà kan náà. Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní lára rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ń bẹ wájú mi ń bì. Ṣe mọ̀ wípé ẹyin lọ̀rọ̀, ẹyin lóhùn, bó bá ti bọ́ọ̀lẹ̀ fífọ́ká ní fọ́nká. Bẹ́ẹ̀ bá gbàgbé, lásìkò ìgbà kan lọ̀rọ̀ àwọn ọba in diaspora ńlọgbalẹ́gbàlú tọ́gbalẹ̀ kankan kan, débi pé gbogbo èèyàn ni wọ́n jọba ní diaspora. Tẹ́ bá gbọ́ ọba bí ọba bẹ́hùn, ọba Atlanta, ọba Georgia, ọba Dallas, ọba France, ọba Chicago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà yẹn, ìwádìí fi hàn wípé bàbá Olúgbò ni wọ́n kọ́kọ́ ń fi wọ́n jọba. Àwọn èèyàn kan kọ̀ á, wọ́n fi ẹ̀hónú wọn hàn, ìhà tí wọ́n kọ sí ohun tí bàbá sọ́ngbà náà lélẹ́yìí: "I am ready to crown more kings from the diaspora as long as I remain the number one king in Yoruba land." Ṣe é rí pé kì í tó ń ṣe Aláàfin ní number one mọ́? Àwọn tí wọ́n ń jà sí number one pọ̀ gan. Olúgbò ló ní number one.
Wọ́n lálàáfin ní number one, gbogbo ayé mọ̀ pọ̀ ní number one. I am the custodian of Yorùbá culture. Èdè wọn ọ̀dẹ̀ jọ ti Yorùbá, wọn ò rí gbólóhùn kan pè kọ́ dán mọ́rán. Wọ́n sì láwọn làwọn bá wa tọ́jú èdè àti àṣà àti nǹkan ìṣẹ̀ǹbáyé wa. Lọ́nà wo? Kí ni custodian? Kí ni wọ́n ń custodian bẹ́ẹ̀? Many of them will get crowns and staff of office from me, and nobody can query me. They know that I am the special Oba in Yoruba land. My father is the owner of Ife. Ọba Makin Ọ̀sángangan, I am the leader of all Obas in Yoruba land. I speak with thunder in my mouth, and I make bold to say so. No one is above me in Yoruba land, inasmuch as it has been accepted that we are from Ife. I am the one that Oduduwa met at Ile-Ife. Ntí bàbá yìí sọ ni wípé késekése là ń rí ta fi ń pariwo kàsàkàsà ń bọ̀ o. Ọba mélòó ló gbadé tá à ń rojọ́ lé lórí? Ọ̀pọ̀lọpọ̀ ọba lókè òkun làwọn ò tún gbadé lé lórí, ti Nẹ́dálàndì, ti Holland, ti Turkey, ti Guinea, ti Síkìn, gbogbo ẹ̀, ti Israeli, ti Hamas làwọn ò fi jẹ, táwọn ó sì fún lọ́pàá àṣẹ, táwọn ó sì gbadé lé lórí. Níwọ̀n gba àgbà tó jẹ́ wípé Ilé Ifẹ̀ làwọn ti wá, ìran bàbá àwọn sì lóòdù àbá nílé Ifẹ̀, àwọn sì ni ọba àkọ́kọ́ tó dá yàtọ̀ gédéǹgbé tó wà lókè tó jó lórí ọba ń gbogbo ilẹ̀ Yorùbá. Ntí bàbá Akínrúntán sọ nìyẹn o. Mo wá ní ikọ́ wíwo ológbò kì í ṣàfiṣe, ìran bàbá tí wọ́n ní wúkọ́ fi ọ̀rọ̀ púpọ̀ ò sí ń bẹ̀ jùwé pé kí ló dé gan tó jẹ́ pé bọ́n bá fẹ́ gbàwọn ẹ̀bà wọ́n sojú àánú, bí wọ́n bá yó tán wọ́n á dọ́kọ̀ ẹni tó fún wọn lóúnjẹ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ àìbóníṣu wà dédé egun díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn. Ntí mo fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ mo ti tàn án. Ntí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ ti gbọ́. Òye yé ń jèmí lọ. Ẹ ti jọ́ lọ́kàn ara yín, ẹ ti fa kò mọ̀ òkun bẹ̀ yọ. Àkàndá, títí ìgbà míì tá tó pàdé, ẹ má gbàgbé ìkówójọ FM rédíò àti ayẹyẹ ọjọ́ òbí mi ń bọ̀ lọ́nà. Akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbayì kíkọ́ lẹ́sẹ̀, ijó ànìkànjó kọ́lẹ̀. Eégún tó bá ní bàbá àgbẹ́jọ́ ní jìjà gbòòrò. Ajá tó lẹ́ni lẹ́yìn ní pèsúró, bólógìní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà. Ara ò lè dá àrà dá, a nílò ara wa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, bọ́lọ̀ ń bá ran yín sí mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko TV Official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjò àṣẹ o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Wọ́n Ṣé rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ògúndé wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun tà ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM. Gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.